Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and today's video is going to be wow. So let's get right into it. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mi ò mọ nǹkan tẹ́ ń sọ, kò yé mi, so mo kàn jẹ́ kẹ́ máa sọ tiyín. Ẹ̀yin ará UK lè understand.
No.
Ẹ máa sọ̀rọ̀ yìí lọ.
Okay, ṣé mọ̀ pé tó bá mọ speaker lórí Facebook, they call him Kola Eleye. When Kola was actually bullying Karimo, the bullying was too much. Ṣé kò ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kìíní? That's why they say American police, they don't joke with anything that has to do with bullying and all. She wrote to the police and then like she were emotionally down. They don't want you to have emotional trauma. Ṣé ẹ mọ̀ pé wọ́n kọ lẹ́tà sí KB, wọ́n
So giving them every so that no play gbogbo ẹ̀, just to know. It's not that I'm not to play everything, just to know that there's something going on within. I didn't really play well with discuss this, just for them to know that you are not, I'm not just saying what I'm saying. Only kò ṣe big deal. Forward with I not play. I'm not really playing, I'm just saying it.
He's not playing anything anymore. Wọ́n kàn fún yín ní flash ni. Àwọn náà ṣáà máa ń flash. Ẹ kò ní ìtọ́jú nínú ìlú tí wọ́n yàn ṣe big deal. So American police ò kì í joke pẹ̀lú nǹkan tó bá ti jọmọ́ pé bully, especially minor. And when she wrote to them, they acted fast. Wọ́n dẹ̀ nìkan wọn. I didn't mean it's America ni Bukky Jesse wà ní she can't do all this. No, so kò tó bẹ́ẹ̀ kò ṣe gbogbo nǹkan tó ń ṣe. Even ordinary CNA or CNP, in as much you are doing a care job, tó ń care pẹ̀lú èèyàn, tó dẹ̀ ń bully, wọn ò tó bẹ́ẹ̀ no. So I mean, UK people, please make us proud o, ẹ̀yin là count on that. Thank you.
Everybody máa wà okay last last. Àti ọlọ́pàá o, àti kìíní o, àti personal person in fact ẹ̀
Ẹ̀yin lọ̀rọ̀ Bukky ń jọ lójú, kò jọ àwa lójú. Ṣe rí àwọn oní French tuntun wá bíbáyìí? Ṣé wèrè níyìn ni? Ṣé mo gbọ́ nǹkan tẹ̀ ń sọ ni? Ẹ jẹ́ kí n block ẹ̀. Ẹ bá máa comment French sórí page èèyàn. Ṣé ẹ gbọ́ pé Yorùbá là ń sọ àti English ni? Ẹ lọ inbox ara yín o, wọ́n ní kẹ́ lọ inbox ara yín. VC10, ẹ jẹ́ ká lọ sùn, ẹ jẹ́ ká lọ sọ̀rọ̀ wa lẹ́yìn, ẹ lọ pè mí lórí WhatsApp. Gbogbo wa ń lọ sínú ilé ìtàṣe lẹ́nìí tó. All I know is pé wọ́n máa máa rí Wùnmí as from èní lọ. Anybody tó bá gbé mú lásán, ike ni mú ni.
Ká lọ ṣèpàdé ẹbí.
Ah, a máa ń ṣe TikTok, a máa ń ṣe WhatsApp group kan. Ẹ̀yin lẹ̀ kí join wa. Tí gbogbo yín bá pè, a máa wà lórí WhatsApp, a máa ṣeré bẹ̀, a máa discuss. Ìyẹn ló máa ń dùn jù. Ẹni tó bá fẹ́ lọ ṣe nǹkan máa lọ, àtúmọ̀ bá wa ń bẹ̀. Ẹni tó bá fẹ́ lọ, mo ti block ẹ̀ dànù. Ẹ máa join WhatsApp club, ló máa ń dùn. Gbogbo àwa táwa bí yìí sí ìtàbá join WhatsApp club.
Ọjọ́ tí nínú ayé bá ti join ẹ̀ ló máa explode. Nínú ayé partner in crime, ó kàn máa explode.
Ẹ ẹ̀rí kọ́ bẹ́ẹ̀ ṣe ẹ wà lórí ìjẹta àbàṣẹ comedy o.
Àwọn àṣẹ comedy tá a ṣe àgídí ìpè èmi ní big
Àmì ò rí ẹ invite mi náà, ó yẹ kẹ́ pè mí náà.
Òru ni bí òru ni, èmi ni mo ṣe.
Ẹ jọ, kí ni màá jẹ? Àmọ́ ti lọ sùn.
Wọ́n play díẹ̀, àgídìgbò wá sọ.
Àmọ́ ti lọ sùn, kí ni màá jẹ?
Èmi ló ṣe bàbá jù.
Ẹ́? Iyán. Mi mọ ẹyin máa lọ bèrè lọ́wọ́ wọn.
Tí màmá ní
Ebi ti pa mí, mi jẹun látàárọ̀.
Ní jòsí. Nínú ayé tí nígbà tí movie máa dùn, ṣe nígbà tí movie máa dùn.
Kí ni mo máa jẹ dání? Kí ló wà? Go and check the kitchen now. They left rice for me. I haven't eaten my rice.
Jẹun na which rice?
Ah. The second time.
Ẹ̀ńkọ́ lọ jẹun.
I'm not eating o.
Na once mo ti don chop am.
Ẹ bá mi wo oúnjẹ, lọ prepare oúnjẹ mi fún. Aláìbí ti ń pa mí, mo lọ sùn. Ṣé àmọ̀ wípé àgídìgbò tẹ́yìn ṣe time tẹ̀ ṣe, èmi máa ti máa ọrùn. Èmi ti máa ẹ̀yin tí UK lẹ́fi Bukky lẹ̀, tẹ́ bá lọ protest, tẹ́ bá lọ protest, tí gbogbo àwọn ará UK bá sọ pé ìpè yìí ti pọ̀ jù lórí ọmọ kókó àti widow yìí, wọ́n máa dá yín lóhùn. Exactly, Adi ọmọọba Bukky need to be taped. She's doing, ẹ lọ report here every day, every day, every day, every day, every day. Ó dẹ̀ sọ pé ó nígbà tóun bá pọmọ lọ́mọ Bukky tí ò ní dùn. Ẹ lọ report here. Ẹ̀yin ará UK, bẹ́ẹ̀ ṣe máa fẹ́nu sọ̀rọ̀ ní ẹ̀ action.
Àti sọ fún ọ, kí UK báwọn ará UK make us proud.
Ẹ̀yin ará UK, ẹ make us proud. Ẹ̀dá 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 kọ́lìmbò ègbè yẹn ti pọ̀ jù. O mọ family yìí ní kò sí kan tó kùn ẹ̀. Jòsí ti bọ́ọ̀tà, àbúrò ẹ̀ ti bọ́ọ̀tà pé ìyàwó wọn ni Bùnmi. Wọ́n ti bọ́ọ̀tà, wọ́n ti sọ pé kó fi wọ́n sílẹ̀. Yú olórí burúkú ni ẹ, pé òfò ló máa ṣe dànù, pé gbogbo ìrún ẹ wọ́n máa parun ní sórí ọ̀rọ̀ ọ̀rọ̀, pé ó máa kúkú òjijì lórí ọmọ ọlọ́mọ àtọmọ ẹ̀, pé ikú oró ló máa kú gbẹ̀yìn ayé ẹ̀. O ò ní jèrè gbogbo nǹkan tó tara ẹ̀ jáde, ó ló máa kú lórí ọmọ ọlọ́mọ. Àwọn family tó nọ̀rọ̀ ti ní pé àwọn ò já mọ́.
Olórí burúkú tó fẹ́ jèrè.
Ṣó bímọ ni ábírùn lọ́mọ tó bí ìyẹn tún wà lẹ́wọ̀n, wọ́n tún ń doni fùrọ̀. Kò lè jèrè láyé, kò lè jèrè lọ́run. Délé ọmọ Jésù, ẹ̀ṣẹ̀ ń join ní wa ni.
Thank you jàre, Délé ọmọ Jé ẹ Jé àbí Délé ọmọ Jésù. Ẹ ṣe pé.
Thank you for gifting Mama Sita.
Yeah, for gifting Mama Sita, God bless you.
God bless you.
Délé ọmọ Jésù, àwọn tèmi ni, àwọn tèmi tó ṣùọ̀, tó ṣá prampram tí wọ́n la píópíó anyhow, confam píópíó lọ́nla. Bukky is doing too much. Ẹ̀dẹ̀ jókòó síbẹ̀ London, ẹ̀dẹ̀ ń wò ó like she's going crazy. Ó ti ní mental.
Kò ṣe pé ń gbé kejì.
Ẹ mú call, ẹ pè London kìíní, case ti wà ń bẹ̀, kọ́ lọ bẹ Bukky wò, she's crazy. Gbogbo ẹ̀yin ará London, I don't know, mi ìmọ̀ nǹkan tẹ̀ ń ṣe. Àwọn family tó lọ́rọ̀ gan, wọ́n ti kúrò lọ́dọ̀ ẹ̀. Ẹ rí pé wọ́n ti lọ sọ́dọ̀ Kúdí ni. Gbogbo ẹ̀yin ará London, ẹ stand up.
International promotion.
International promotion, ẹ ṣé, mo dúpẹ́. Sister Dele ọmọ Jésù, God bless you, sis.
Ẹ ṣé ọmọ Jésù, God bless you for gifting Mama Sita.
Thank you, ọmọ Jésù.
Ah, ah.
International ọmọ ìyá mi.
Wọ́n ti gba lọ́ọ̀yà, wọ́n ti ṣe gbogbo ẹ̀, káwọn ọlọ́pàá dẹ̀ lọ tame ẹ̀. Ó dìgbà téèyàn bá no ẹ̀yin lọ́dọ̀ yín yẹn, wọ́n ti accept bully jù, torí ẹ̀ ní gbogbo wọn ṣe ń sorí burúkú. Tó bá jẹ́ Amẹ́ríkà ni, àtẹ̀yàn bíi mẹ́rin márùn bá máa pè, wọ́n ti dìde. Ẹ̀wà dúró èèyàn tó pè kí everybody ní London lọ pè náà.
Ṣé mo ẹ Mama Sita, ṣe ní bí UK ṣe máa operate? Wọ́n máa ṣọ́ yín for months. Wọ́n á ti pé wọ́n fẹ́ mú yín lọ́wọ́, wọ́n bá tó
Ẹ mọ̀ gbà tí kò ṣe
wọ́n máa kú. No, kò ní pé kì í ṣe pé bí ó máa kú tí wọ́n ní pé tẹ bá ti láti complain yẹn, wọ́n máa ṣọ́ yín, wọ́n máa ṣọ́ yín, wọ́n kàn ní pé wọ́n kàn ní pé nínú láàárọ̀ ọjọ́ kan tó máa wá sí ilé ẹ̀. Ibi ó lè ka mọ́ bí sẹ́ ṣe bí wọ́n ní reference number, wọ́n lè sọ fún mi, mo ní gbogbo ẹ̀, mo ní lọ́wọ́. Àwọn oúnjẹ gbàgbà tẹ́ máa sọ pé ẹ fẹ́ pé lọ́ọ̀yà kan. Wọ́n ní à ṣe nígbà tí wọ́n máa mú mi pé mo nà àwọn ọmọ mi, wọ́n ò fún mi lára wọn, wọ́n kọ́kọ́ wálé mi wá sí mi lára.
Ẹ jẹ́ ká ṣe tí kan fi yẹn ní Germany. Wọ́n ní Germany náà ò fi àyè gba gbogbo orí burúkú tó ṣe. Ẹ jẹ́ ká announce síta ní àwọn.
Get out of it o. Bí kò ṣe máa ṣe yẹn, kò sí lọ́yà tẹ́lẹ̀ kà. Ọlọ́run, Mama Sita, wọ́n ṣe é fún èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí. Ọjọ́ mi lásán pé wọ́n mo lọ Táíwò, wọn bá mi pariwo, wọ́n wá sílé mi, wọ́n béèrè méjì náà yẹn. Ṣẹlẹ̀ ọjọ́ tó bá mú mi. Ajọ́ èrò tẹ́lẹ̀ ni. Ṣé ikọ́ kó àwọn ọmọ yẹn báyìí?
Lọ́wọ́ mi, wọ́n kọ́kọ́ wọn lọ sọ́sítù, wọ́n wá bọ́ aṣọ wọn, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sáàkù gbogbo máàkì tó wà lára tó yẹ pé mi ò mọwọ́, mi ò mẹsẹ̀, mi ò mọwọ́, mi ò mẹsẹ̀, ibi tó ti ṣubú látẹ̀lé ọwọ́ ẹ̀ tó sì dé.
Bóyá èyí tó ti ṣèṣe tipẹ́ wọ́n máa kà á mọ́.
Wọ́n ṣe kọ́ńkọ́sì sí mi lọ́wọ́ rẹ̀ ní passport. Ọdún 6.5 làwọn ọmọ mi lò lọ́wọ́ wọn. Ọdún 6.5. Kékeré lẹ pẹ́ fún rámọ́ ni. Ojoojúmọ́ ni mo lọ kọ́ọ̀tù. Ẹ wò ó, ẹ wò ó, nígbà tí máa dé kọ́ọ̀tù báyìí, mo lè rí lọ́ọ̀yà bíi mẹ́jọ ọ̀bí 10 tó máa jókòó mi nìkan. Tọ́wọ́n máa wọlé, tọ́wọ́n máa kó fáìlì jẹ́, rò pé mo pààyàn ni. Ibi sábò tó tíra yìí rẹ̀ kó tó kú. Ìgbà tó wà bí átà tó kú tán, kúìnì ní kọ́ lọ yọ bírèkì ní ẹ̀yìn. Wọ́n jọ gbogbo nǹkan tó fi sí kúrò ní ìlú yìí. Wọ́n sí wí kú. Ìlú yóò máa ń ṣe bíi pé Amẹ́ríkà máa lọ gbé lọ́ọ̀yà kan wá, wọ́n á máa ṣọjọ́ kéèkì. Irọ́ o, wọ́n á rẹ̀ kẹ́ débi pé ò ní bọ́ ń bẹ̀.
Nígbà tó bá gbé fáìlì jáde bẹ̀,
Tó bá gbé fáìlì jáde bẹ̀, nǹkan báyìí. Yes o, wo lẹ́yìn ọkọ̀ báyìí ni wọ́n wá lọ́jọ́ báyìí, ó ṣe báyìí. Gbogbo wọn tó ń gba benefit wọn láwọn disable yẹn, wọ́n máa ń rẹṣẹ́ wọn ni. Wo bí Amẹ́ríkà ṣe ń operate ní pé tẹ́ bá fẹjọ́ sùn l'Amẹ́ríkà, wọ́n á dúró, wọ́n lè máa wá sí òkú lórí, wọ́n máa lọ, wọ́n máa bọ̀ odidi ọdún kan, wọ́n máa lọ, wọ́n máa bọ̀, wọ́n máa sọ̀rọ̀ mọ́ ọ. Ìgbà tó bá ti máa ṣe fẹ́ wọn, ó kàn jẹ́ pé kò sí ọlọ́pàá ò ní gbogbo Ṣẹ́rí ti Bukky, ṣe mọ̀ pé tí Bukky ṣe ń jẹ lọ báyìí nítorí pé ìgbà tó ṣe ti Genesis, mi ò rò pé wọ́n report ẹ̀ tó wọn ò ní record yẹn. Bọ̀ sẹ́rí ti Wùmí, ó dàbí ti Wùmí, ṣé òkú tó bá ti ní record yẹn, wọ́n á ti sọ fún gbogbo
Níyà yín lẹ́nu, ẹ máa wò wípé wọ́n ti platform wọn wà ní ọ̀pọ̀.
Bẹ́ẹ̀ ni, èmi máa ń tag wọn. Ṣe mọ̀ pé wọ́n fún mi ní, ṣe mọ̀ pé wọ́n fún mi ní, ṣe mọ̀ pé wọ́n fún mi ní kinní wọn, hashtag wọn ti Facebook àti kinní. So ìgbà tí wọ́n ti rí Bukky, mo máa hashtag wọn lábẹ́, mo máa fi sábẹ́, mo máa fi sí sáà ni. Bukky, èmi tó yẹ pé mo sọ sórí mi.
No, mi ò like kéèyàn láṣejù.
Mo sọ sórí mi fún wọn ní ibi, wọ́n dẹ̀ lọ sí.
I have emailed the police, Manchester. Okay.
Under the bridge Empire.
Mo hate àṣejù, àṣejù Bukky ti pọ̀ jù. Must you do show every day? Must you? Kí ló fẹ́ gbà bẹ́ẹ̀? Family ti bọ́ ta. Àwọn ò deny ọmọ o, àwọn ò deny ọmọ o, because ọmọ nǹkan tó ń ṣe. Wọ́n ti mọ̀ pé ó yìí máa kó sí wàhálà, kò ní ní. Ẹ̀rí táwọn bàbá Mohbad ti kúrò lọ́dọ̀ Bukky, wọ́n mọ̀ pé tó bá kó sí wàhálà, kò ní náwọn lòun ṣiṣẹ́ fún mọ́. Because wọ́n máa sọ pé àwọn ti bọ́ tà, wọ́n ti sọ wípé àwọn ò ní problem ọ̀nù family, ó dẹ̀ continue. Kí gbogbo àgbà tí gbogbo èèyàn bá report ẹ̀ fún Manchester Police, our own is getting too much. Kò ní life ní.
Ó ti pọ̀ jù.
Please, if you are in UK, ẹ lọ report Bukky. I hate nonsense.
Pé kí ni mo fẹ́ kóra mi sí báyìí nìyí? Wọ́n pè lọ pè lọ pè lọ pè lọ pè lọ pè lọ, ọmọ máa pè lọ pè bọ̀. Wọ́n bèrè bó ṣe rí, wọ́n bèrè bóyá mo tún bóyá mo ní eyín ẹ̀yọ síta. Mo ní she got like a dental problem, but she's not, she hasn't got braces on it, but you can see when she smile, you see the mo ní I'm not trying to body shame. Èmi mo describe ẹ̀ sí.
Òun àti kọ́ńfọ́ yẹn, they are just miserable souls. Gbà mí wàá kọ́ ìgbọ́n àwọn nǹkan tó wá rí pẹ́ nìyẹn ṣe lálákòókò ẹlẹ́ẹ̀kejì. O lè ṣe látijọ́ tí mo ti ṣàbúrò tìyá Mohbad yẹn, mo ti gbójú ó tún ìtijọ́ tó bá túbọ̀ tà. Mi ò ní máa ṣe lọ constantly, kò make any sense. O ti bá wí, o ti tó nìyẹn. Why do you take it as every day? Prime boy yìí sí tí ò bá tún ṣòṣì, tí ẹnu ò bá wà rọ̀ fún, mo lè má tún dá lóhùn mọ́.
Most people tó ẹ̀lẹ́ nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, most people náà ti wọ́n ti ń go against ẹ̀ pé ó ti ń ṣàṣejù, ó ti ń ṣàṣejù, fẹ́ ṣàṣefẹ́.
Àwọn bàbá Mohbad torí ẹ̀ lọ ṣe lọ sọ́dọ̀ Kúdí náà. Ó kàn sọ̀rọ̀ ẹni àárín ẹ̀gbọ́n tó ní bàbá Mohbad lọ dó Blessing. I don't believe that because ọ̀rọ̀ òṣì ni.
Ìjà tí ò ta ṣe nìyẹn lórí kọ́kọ́ tí ò ta ṣe nìyẹn ìjẹta.
Báwo ló ṣe máa sọ orú ẹ̀ pé bàbá Mohbad lọ bá Blessing sùn? For the God fact pé àsọ tí ó ba ayé máa yẹn jẹ́ ni. Wáyé tó máa sọ bẹ́ẹ̀ pé bàbá Mohbad bọ́mọ ẹ̀sùn, ègún burúkú nìyẹn náà.
Àwọn ọmọdé kọ́kọ́ aláṣẹ fún ọdún.
Ǹjọ́ wo ni ká ṣe? Ẹ jẹ́ ká ṣe lórí bíbá. Even tèmi bá ń sùn, màá máa jí, màá máa dá yín lò. Ẹ gbogbo yá máa ṣe fàájì, máa charge. Mo bóyá ìmọ̀ bóyá ọ̀rọ̀ gidi ló fi pohùn sọ, ó kàn dẹ́ẹ̀tì bàbá yín, bàbá Mohbad mọ́ ọmọ bàbá Mohbad nílé níwà tiẹ̀, but owó làbọ̀rọ̀ sọ pé ó bọ́ ọmọ ẹ̀sùn. Ó mọ̀ pé ègún ni curse, ègún ayérayé.
But ìyá mi kò lè sí sẹ́yìn pé nínú rọ́dẹ̀ bẹ́ẹ̀, òótọ́ díẹ̀ díẹ̀ máa wà níbẹ̀. For Bukky to think about that thing, youth leader, kí ló rò débẹ̀, kí ló jọ sọ dé level yẹn?
Ẹ̀yin ti Germany, ẹ jẹ́ ká handle Comfort, wọ́n nílé adúró ló wà. Gbogbo ẹ̀yin ti Germany, ẹ jẹ́ ká handle Comfort. Máa sọ lọ́la, ẹ má worry. Gbogbo ẹ̀yin ti London, no mo ètà ṣe jù. Kúdí lè máa ṣòṣì tiẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, but kò ṣe ó ṣe normal everyday.
Ìgbà tó kéré ni o. Ìgbà tó kéré, ìgbà tí Mohbad kò sí, ó bá Fọláṣadé sùn.
Èrè nínú ayé ìyá lọ, ọ̀rọ̀ nínú ayé ti sú mi o.
Wàhálà nínú ayé, I don't believe it. Ọlọ́run, I don't believe why tó máa fi bọ́mọ ẹ̀sùn.
Parọ́ kò tọ́, gbogbo tí gan regret, ó bẹ́ẹ̀ tó mọ̀ ya Mohbad gbà yẹn. Fọláṣadé ló lọ sí bíùtì tòsí. Tó fi sọ, torí ìyá Mohbad ò sí ilé, ó gbọ́mọ lọ kí wọn ní family àwọn.
Inside life gbà ní inside life.
Ní ìṣeré fún yín fẹ́. Àní Fọláṣadé
Mo mọ, kò sára bù.
Ó ṣàrà fún ó
Nǹkan ti gbàgbé.
Ó ló jẹ́ kó fi nà ya wọn, sábà pé Ṣadé nà ya wọn.
Ó lọ yà wọ́n, wọ́n lè jù fóònù ẹ̀ straight.
Wọ́n lè jù fóònù ẹ̀.
Kò gbọ́mọ ẹ lọ school, kí n lọ gbé báyìí.
Ìyá orogún ló fẹ́ gbọ́n ìjà, kò ń ṣe pé
Ọmọ tó ti lọ yẹ ẹ̀. Closing period yẹn, anybody tó bá bá ní school closing period yẹn, ó máa ṣàlàyé fáwọn tó kù.
Ó rò pé òun ni Jòsí máa fẹ́ gbà tó kéré, ó ti rò pé òun ni Jòsí máa fẹ́, Jòsí ò wá fẹ́, bẹ́ẹ̀ ni Jòsí láì. Tó àtìgbà yẹn ló ti ní ìyá Mohbad nínú. Tó ìyá Mohbad kàn gbé ọmọ lọ sí àwọn family bàbá Mohbad, ló bá wálé lálẹ́ ọjọ́ yẹn.
Kí ló ń ṣe lè?
Òun ni wọ́n ní àti kò mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ gbé ọmọ lọ sí wọ́n ní owó ọmọ kíní kan ẹ̀jẹ̀ kan òun ò lè lọ. Wọ́n dẹ̀ ìṣẹ̀lẹ̀ lálẹ́ ọjọ́ kan mọ̀ pẹ̀lú ni inú yàrá kan tó ń sùn.
Wọ́n dẹ̀ máa rò pé wọ́n ni
Blessing, ìyá Mohbad ní Blessing dání.
Ẹlẹ́nu ẹ̀ tó ṣó àì.
Mohbad sì kéré lọ gbọ́mọ sí wọn nílé ọkọ. Tó wá kọ̀ wá àti ẹ̀ nínú ilé, ó wá pretend bó ṣe ta lé Jòsí lóru nìyẹn. Ó bá Jòsí sùn, Jòsí ó dẹ̀ ju Jòsí, Jòsí sí bẹ̀bẹ̀ gan. Tó ọ̀rọ̀ Fọláṣadé pé ọ̀rọ̀ rẹ̀ ò fi dùn mí pé ọ̀. Wọ́n fẹ́ kọ́lọ́bọ̀ Bluetooth yẹn tó kàn pé káàkiri.
Báwo la ṣe máa gbàgbé nǹkan tó ṣe fún Genesis?
Ti Bluetooth yẹn tó fi píẹ̀sì mọ́ lógo yẹn, mo ti mọ̀ pé lórí ìlú.
Wọ́n ní kò sẹ́ni tí ò lè bá sùn. Tó ọ̀rọ̀
Àwọn tí Bluetooth ó wá tó píẹ̀sì ní òbò, bó ṣe lọ bí ẹ̀mọ́ ní òbò nìyẹn, ló bá ṣe táńtó tó bá dún ní òbò ẹ̀ olórí ìlú.
Àti wáìfà, ó tún wáìfà tán.
Ayé ẹ̀ ṣàǹdò, ayé ẹ̀ ṣàǹdò.
Kùtì ó gángan làṣà náà ní ayé Fọláṣadé gangan ni àṣà.
Ó ní àṣà náà ó.
Níbi tó dàbí kọ̀ǹkọ̀. Ojú ẹ̀ wá dúdú bí ojú akátá.
Ó ṣe dúdú ojú ìdíbèrè. Fọláṣadé
Ó bu ẹwà ní ojú ò bàbá yìí. Inú ẹ̀ wá
Fọláṣadé òbòdà, Fọláṣadé òbòdà kọ̀mọ́ fùrọ̀, òbòdà kọ̀mọ́ fùrọ̀ yé. Fọláṣadé òbòdà kọ̀mọ́ fùrọ̀ yé, òbòdà kọ̀mọ́ fùrọ̀ ha, òbòdà kọ̀mọ́
Alájà máa pè mí o.
Ẹ gbogbo yín ẹ kò sí wàhálà, kò sí wàhálà.
Ókè o, later o, ire o, we do later lọ.
Ní ìparọ́ fún yín sẹ́ẹ̀, two life story làwa ń sọ ń bì ọ̀.
But nínú ayé, kò ń ṣe olólùfẹ́ mi ló yẹ kẹ́ máa fi ta káìtì, kẹ́ máa fi olólùfẹ́ mi kẹ́ máa fi ta yín.
Ìyá ọmọ tó sì jẹ́ yín ti jẹ lọ ní pé olólùfẹ́ yín bẹ̀bẹ̀, ó mà bẹ̀yà Mohbad kan. Orúkọ mọ̀, Ṣadé ṣoògùn ni, ó fi nǹkan tó dùn ni. Kò mọ̀ tẹ́, ìgbà tó ti ṣe tán lójú tòjú wá ká pé à kí ni mo ṣe yìí? Ẹ mọ̀ ẹ̀rí ọkàn wá ń jẹ́ Jòsí pé hà. Torí kó ti mọ̀ pé ó láìpẹ́ òun.
Èmi ò believe yín, mo mọ̀ wípé gbogbo nǹkan tẹ̀ sọ yẹn, fẹ́ kí n fẹ́ Jòsí ni.
Mo ti sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn o, mo ti sọ̀rọ̀ ẹ̀ o, máa kọjá yìí rẹ̀.
Fímlẹ̀ kí ṣẹlẹ̀ wẹ́dẹ̀ yìnmínú yìnmínú mi fẹ́ gbogbo orun wá yẹn má bu olólùfẹ́ mi. Jòsí rẹ ní rọ́ọ̀kọ́ mi yàn, Jòsí rẹ ní rọ́ọ̀kọ́ mi bá lọ akẹ́jẹ́ ìfẹ́ Jòsí kí ṣẹlẹ̀.
Torí pé Ṣadé rò pé torí pé àṣànà tóun jẹ́ ló fi ń fi lọ lù Ló fi rò pé Wùmí jẹ́ bákan bí òun. Àṣànà tóun jẹ́ olófi lè rò pé Wùmí.
Nínú ayé.
Ìfáàtì wọ́n níbi tó tún gbé ẹbí tùrù ẹbí Fọláṣadé lè rè pé kí ló dé tó ń lè kúrò nínú ilé mẹ́ta náà ti gbé nínú ọdún bóyá láti 2020 sí 2024. Ó máa ń dó gbogbo àwọn landlord ni, gbogbo àwọn landlord ló máa ń dó. Kò síbi tó dé báyìí, ó máa dó wọn bẹ̀ ní ṣá. Ẹ wá ní kò ní máa jowú Wùmí, ọmọ tó ẹ pé ọkọ ẹ̀ ló ní ìfẹ́ sí mi.
Jòsí àti Fọláṣadé ti bẹ wọ́n ti balẹ̀ ayé jẹ́.
May God change your mind.
Ó dùn Jòsí, ká má parọ́, Jòsí bẹ̀bẹ̀, Jòsí bẹ̀bẹ̀, Jòsí bẹ̀bẹ̀ pé kó má kí ìyá Mohbad má bínú gbà yẹn. Àní gbogbo ọ̀rọ̀ òun ló máa ń parọ́ fún ìyá Mohbad. Ọ̀rọ̀ ẹ̀ Fọláṣadé burúkú yẹn, olójú bí ojú ìnàkí yẹn, olójú kọ ikọ̀ bí ojú àṣà mẹ́ẹ̀gùn. Òun ló máa ń parọ́ kiri, ló máa gbọ́ tẹnu eku, ló máa rò fẹ́ yẹ just because.
Òun gbọ́ngàn ló yẹ kó máa pè láṣànà.
Ó ń gángan làṣànà. Wọ́n ẹgbẹ́ orí ti jáde, wọ́n lọ sọ bí ju ẹjú wọn máa rojọ́ lórí TikTok, wàá gbà.
Bọ̀ ìka ní í ṣe mọ̀ṣá. Ẹ fi ọkọ mi lẹ̀, gbogbo ìtẹ̀sán kò change mind mi. I get coconut head, I no dey hear word.
Eburu nìyẹn, eburu nìyẹn. Ìlera àpótí máa jókòó dè sí ìgbà bẹ́ẹ̀ tí wà. Ìlọ kábọ̀ má máa jókòó dè. Má máa
Ajá táwọn ẹ ṣàfẹ́ jẹ breakfast ṣá.
Má máa jókòó dè. Kòrò ojú rẹ̀ kọ́ ìrèkété rékété rẹ̀. Ẹ bá jẹ́ kó lọ fi ìgò bá fúùtù bá tú rẹ̀.
Èmi gan máa lu jòsí pa.
Ẹ jẹ́ ká fàlejò wa láyè kó sọ̀rọ̀.
Èmi gan máa lu jòsí ṣe léṣe. Alálejò ń bí o. Yẹmí Ṣítù, sísà mi, ẹ káàbọ̀.
Isha, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ o.
Màmá síta, ẹ ṣé o, mò ń kí lórí ní péjì yín gbà tẹ post ọmọ yẹn Liam. Ẹ ṣé o, ẹ kú àdúró tì o, God bless you ma.
Àwa nìyẹn, God bless you.
Ọmọ yẹn wá, ó gbọ́mọ yẹn wá kí yín ní sílé mi.
No, a lọ sọ́dọ̀ wọn ni, bàtà wa ń bọ̀, èmi wá délé. Mo ń wọ̀ yín.
Àgbàtà ní ó mú rìmúùtì yín, mo rò bóyá lẹ́yìn lọ́wọ́ mi.
Èmi kọ́ ni mo ní rìmóòtù ni.
Ok. Ẹ wá ló jọ jòsí, ẹ má sọ pé ó jọ jòsí o, ọmọ ò gbọ́dọ̀ jọ jòsí o. Ọlọ́run máa ẹ̀ka bí wọn tó máa jọ jòsí o.
Mo ní wípé ó ti fi agídí, mi ò ní ó jọ jòsí. Mo ló ti fi jọ bàbá lápíópíó.
Ah, ẹ ló fagídí jọ
Èmi ò dárúkọ, mo kàn ní bàbá lápíópíó, òun ní bàbá lápíópíó. Ṣé bàbá lápíópíó làgídí ni?
Àbí o, àbọ̀ ọmọ kò sọ ìyá mo gbọ́dọ̀ kò tẹ́ gbọ́dọ̀ mú kọ̀ọ̀kan lára ọmọ tó bá mú kọ̀ọ̀kan lára bàbá yẹn, ọmọ yẹn fẹ́ ó fẹ́ ó fẹ́ ó fẹ́ ṣe kínní.
Ó dà bó ṣe mú agídí yẹn, ẹ mọ ẹ ṣe rí ara nǹkan tá a máa ń sọ fẹ́yìn Yorùbá, ẹ máa ń wà sentiment. Agídí yẹn ló máa fi bá wa dín pẹ̀lú jòsí, kò ní jọba bẹ́ẹ̀ tó simple. Ó dáa tó ṣe mú agídí ẹ̀ yẹn, ó máa fi ó máa òun wọ́n ní ẹ̀ẹ́n wọ́n ní ẹni tá a bá máa jọ́, a máa ń jọ́ jù ní á tún ju ti bàbá bàbá bẹ́ẹ̀.
Kò sọ́mọ Èkìtì, kò sọ́mọ Èkìtì tí ò ní lágídí ná. Agídí yẹn náà ni Mohbad náà lò títí tọ́lọ́jọ́ fi dé. Kò sọ́mọ Èkìtì tí ò kì í lágídí. Mo ní ṣé kò sí bá ṣe lè fi nǹkan ránṣẹ́ sí ọmọ yẹn ni.
Àṣebá ti pín àkáǹtì lẹ́ni tẹ́lẹ̀ ókè ẹ̀sìn bí a.
Mo ní ẹjọ́ ṣe wá bú wa ní báwo la ṣe ní lágídí.
Ọmọ Èkìtì lèmi náà, ọmọ Èkìtì lèmi náà. Àjọ lágídí, torí ẹ̀ náà mo ṣe mọ̀ fún alágídí, àjọ lágídí yẹn náà ni.
Ojú tó máa jẹ́ kẹ̀kẹ́, ẹ máa ń tẹ́ agídí tí ò dàgbà máa fi ń tẹ́.
Àbí o. Àmọ́ àwọn ọ̀la.
Immortalization.
Yẹn lórí nǹkan tó right làwọn máa ń ṣe agídí sí, kì í ṣe lórí nǹkan tí ò right. Agídí ti jòsí yẹn, Kì í ṣe agídí Èkìtì, Ọlọ́run ọmọ tó ń ti mú ti tiẹ̀ wá, ìwà ìkà. Ìwà ìkà ló wà nínú tiẹ̀ yẹn. Èkìtì ò kì í ṣèkà. Èkìtì are lovely people, à kì í ṣèkà.
Ìkòròdú nìyẹn, Ìkòròdú.
Ọlọ́run ọmọ tó ń ti mú tiẹ̀ yẹn wá. Agídí ìkà ní ti tiẹ̀. Ibo lẹ́lẹ́ pín ní àkáǹtì yẹn sí mà?
Máa fún yín bíbá yìí ni, ẹ jẹ́ kí n sọ 00.
Níbo lẹ́lẹ́ pín yẹn sí?
Ẹ jẹ́ kí n fún yín ní bíbá ìṣe ẹ̀kọ́ sílẹ̀.
Ok.
00. Ẹ bá mi mute Sister ní mọ́tà, mo bá wọn sọ̀rọ̀ lọ́wọ́. Ṣé tí ń kọ́?
Mama títà ni.
0047.
Mo ń bọ̀, mo máa kọ́ lẹ̀ sí i. Màmá ń sọ báyìí mi síbẹ̀.
Ọmọ Ẹ̀pẹ́ lèmi, èmi ò kí ń ṣe ọmọ Èkìtì. Ẹ wá àwọn family yìí lọ síwájú.
Ẹ enter straight bẹ́yẹn.
So gbogbo ẹ̀yin ará Èkìtì àbó Oǹdó àbí gbogbo agídí òṣì tẹ́ máa ń ṣe ìyá má bẹ́ẹ̀ mi ṣe o. Ẹ̀pẹ́ lèmi, àwa gan ní tiwa lọ́wọ́. Ẹ̀hẹ́.
Ẹ̀yin kẹ̀kẹ́ ẹ lé ní.
Ìjẹ̀bú mà lọ́kọ̀ Èkìtì.
Wọ́n bank, wọ́n báǹkì ní báǹkì wo?
Access.
Báǹkì wo?
Bank, Access Bank, Access Bank.
Ní Èkìtì tó bá ti lọ fẹ́ Jẹ̀bú, orí ìdágbére náà máa kó sí ẹ. Tọ́mọ Èkìtì obìnrin bá ti lọ fẹ́ Jẹ̀bú, orí ìdágbére ni. Tọ́mọ Èkìtì obìnrin lọ fẹ́ Jẹ̀bú, orí ìdágbére ni. Wọ́n ń bára wọn ní Ògùn State. Ìdágbére kí lẹ sọ?
Kí ló kàn wá pẹ̀lú tiyín? Wọ́n máa dágbére, ìgbàgbére kọ́, ìgbàdére ni.
Pé nọ́mbà yẹn fún mi sí ẹ jọ̀ọ́, ẹ pé nọ́mbà yẹn
Sister ní mọ́tà mute, èèyàn bá mi sọ̀rọ̀ o. Ẹ̀yin àtàrà Èkìtì yín 00 ṣẹ́ ń gbọ́ 47. Sister Bọ́lá ẹ̀rẹ̀ bá mi pè fún wọn, 4748 5315.
Ṣé kí n pè fún wọn? 00 ṣe ti mú báírò yìí?
Wọn tiẹ̀ tí sí online, wọ́n pọ̀ sí.
Ẹ jẹ́ kí n type ẹ̀. Ẹ jẹ́ n type ẹ̀.
Ẹ má type ẹ̀, ẹ má type ẹ̀, ẹ má type ẹ̀.
Okay.
Ẹ má type ẹ̀.
Okay, tó bá ti mute padà, tó bá ti unmute.
Wọ́n ti padà.
00.
Ẹ̀lọ́ ọdún tí jẹ́ ìfọ́kùnrin ló ń bẹ̀rẹ̀. Àwọn dé Bàṣírà àtọmọlá ẹ̀ bẹ́ẹ̀ o.
Access Bank, Access Bank.
Ṣé correct? Ṣé
Yes.
Access Bank. Á jẹ́ èmi náà máa ṣe tèmi sìn.
Okay.
Tó máa screenshot ẹ̀ sí yín.
Okay, ìyàwó mi.
Máa ṣe 100.
Ìyàwó mi láfíà, ìyàwó mi tó plumping. I trust you, my wife. Àwa la ní Àwa la ní nínú ayé ló ló wá.
Ẹja kẹja yé lọ o. Ẹ̀yin lẹ́ni nínú ayé.
Wọ́n sì máa tẹ́, a sì máa dáwọ́ níta máa fi àwọn
Wọn tí ẹ má ti ẹ fi wọ́n lẹ̀ lẹ́yìn birthday, àtúnṣe surprise gift fún. Àwọn ló ń dáwọ́ DNA, àwọn ló ń wọ́wọ́, ó ti gbé pósí lọ.
Omi yìí ẹjọ́. Wọ́n ní wọ́n lọ paint ẹ̀.
Lọ́dọ̀ mọ́tà títà. Mama Tita, máa lọ dé fìlà tẹ fún mi ní December. Kẹ́mi rántí ojú mi sí.
Òun náà ni mo sọ pé àbúrò mi pín tọ̀bán ní pàtí ara tọ̀bán ní ẹ̀lẹ́lẹ́ ìnáyà ẹ̀rí ìgbà tẹ́ wọlé.
Mo ti fowó bàjẹ́ àrí.
Mama Tita jẹ́ sẹ́lọ̀ yíyan náà ló ṣe fìlà yìí.
Òun ni òun ló máa ń ṣe gbogbo ẹ̀, ó máa tiẹ̀ wọ́n lè máa ta gan pàápàá, ó máa ń ṣe gan ewélé. Mo ti ṣó gbogbo fìlà, ó ní oríṣiríṣi.
Brown lè brown mo
Ẹ rí pé fìlà yẹn fine gan.
Èmi mo wá bá yín lórí síìtì yín tẹ́ rìpọ́ọ̀tì yìí. Èmi mo wá bá yín lórí síìtì yín tí kò yé dé. Tẹ́ ẹ sọ pé àwọn tó lè sọ lélẹ́yìí o, tẹ́ ẹ fídíò.
Èrò pọ̀ nù custom mi tiẹ̀ lè rántí gbogbo ayé mọ́. Màá lọ wá fídíò yín jáde.
Èrò pọ̀ nù kan tó.
Èrò tó kí mi ń jọ yẹn, wọ́n gbé mi dìgbàdìgbà báyìí. Àwọn míì fìdí mi jọlẹ̀, mo fẹ́ rẹ́rìn.
Èmi wá bá yín lórí síìtì. Iná èmi wá bá yín.
Ọjọ́ tẹ́ bá máa ṣe wúlò ẹ̀kọ́ báyìí.
Lọ́jọ́ máa fà yín kiri, mo ti wá bá yín lórí síìtì o. Bí mo ṣe ń bọ̀ báyìí, ẹni mo kọ́kọ́ rí.
Ẹ́ẹ̀.
Máa há sọ mi pé lọ́jọ́ máa fà yín kiri, mo ti wá bá yín lórí síìtì yín náà.
Ah, pàtí yẹn dùn sá. Ó dùn mọ́ mi gangan.
Ọjọ́ tẹ́ bá máa ṣe wúlò àti alágbára ni.
Ṣé nígbà wúyè yẹn, Èkìtì láti máa lọ ṣe ní ọ̀dọ̀ ọba. Èmi àtọkọ mi nínú ilé tuntun, a máa wọ aṣọ òkè kan náà.
Nínú ilé tuntun.
Nǹkan tẹ́mi àti bàbá Lápíópíó máa fowó wọn ṣe nìyẹn. Ah, Búkì fẹ́ ba ayé brọ́dà yín jẹ́ tán o. Èmi ò gbọ́rú ẹ̀ rí. Ó ní kí ló fẹ́ sọ? Ṣó fẹ́ sọ ju wípé bàbá bá Blessing sùn ní ìbùkún sùn lọ ni? Mo kọ́kọ́ gbárí mú pé ha. Mr. Akintunde Fade, is there any update on the wedding?
Ẹnìkan náà ló máa ṣe ra wọn nígbà méjèèjì.
Bẹ́ẹ̀ má wọ́ọ̀rì. Mo ti sọ fún yín February 13 ní wedding wa. Ẹ ra aṣọ ẹbí 100K. Lace ọkùnrin àti kó àti gèlè.
Ẹwà káàntì ló ṣe.
Okay, máa ṣe, mo dúpẹ́, God bless you. Mr. Akintunde, ẹ ra àtíkù àwọn ọkùnrin pẹ̀lú fìlà.
Ẹgbóyè yìí ti fẹ́ sọ.
Àbáṣọ oyè lẹ́fẹ́ bá wa rà ni. Aṣọ oyè yìí tá fẹ́ ṣe ní Oriental. Àwa náà fẹ́ joyè lọ Oriental la máa ti ṣe tòkè.
Oyè wo lẹ tún fẹ́ jẹ báyìí?
Àwọn fẹ́ joyè ní Oriental.
Oyè wo ni?
Aládùn of Ado Kingdom.
Ẹ má sáàbù wọn ní Daniel Gáàsì o.
Ó dà, mi ò ṣe tèmi mọ́ bẹ́ẹ̀, mo fẹ́ lọ ṣe tèmi ní four point.
Ẹ má lọ sáàbù àwọn èèyàn ní Daniel Gáàsì o.
Wọ́n láyìn ti pọ̀ jù. Nínú ayé, oyè tèmi ni mò ń sọ tèmi fẹ́ jẹ ní Aládò. Oriental tó wà ní Adó Èkìtì lèmi ń sọ o.
Ẹ fẹ́ joyè yèyé aládùn ọ̀fà ló fi lọ.
Ẹ
Ìkẹrẹ́ ìkẹrẹ́. Ókè mà. Ẹ ṣáà tètè ẹ pé jòsí wálé ìtọ́ṣe lábùjá tó. Àwọn ọmọ Àbújá ojú wọn náìsí o.
Nínú ayé ẹjọ́ ṣé nínú ayé ṣé ojú mi ni mi ò máa rí nǹkan kan tí jòsí lọ ṣe lábújá yẹn, àmọ́ tí ì rí omi àti rẹ̀ jẹ.
Wọn fowó tó. Gbàtẹ́bí náà wọlé, nǹkan tí mo kọ́kọ́ béèrè nìyẹn pé ẹjọ́ kí ni kókó Àbújá náà.
Ó ṣe kíní ó lulẹ̀, ó ṣe kejì ó lulẹ̀, ọmọ Àbújá ẹ má ẹ ṣe ìmọ̀ pé téèyàn bá ti bèrè jù wàá takú síbi tó bá lọ ni. Báwo ló lè kí ló fẹ́ délé wá sọ? Ó tún wà àwọn ọmọ Ìkòròdú tuntun tó nídìí adé nù ọ̀.
Mo ti ṣe 50 síbẹ̀ o.
Ẹ fẹ́
Ah, ẹ ṣé ìyá mi, Sister Yẹmi, kò ní tán bẹ́ẹ̀ o.
Ẹ ṣé máa ọ, ẹ ṣé máa God bless you máa o.
Ẹ ṣé máa, God bless you ma.
Ojú òkú sí yín o.
Àmì o, ebi ò ní pa wá o, ebi ò ní pa wá o lórúkọ Jésù.
Àwọn ọmọ yóò ní lálátakò.
Àní alátakò, àmì o, àmì o.
That is to say, ó ṣe kíná lulẹ̀,
Ẹ ṣé o.
Yes, sir.
ó ṣe kejì lulẹ̀, ó ṣe gbẹdẹgbẹdẹ.
Ẹ má jẹ́ kó ṣe ìfẹ́ bínú o. Jòsí ló kàn. Ẹgbẹ́ kìíní yìí wá jòsí ló kàn. Kìíní kìíní.
Aṣọ blue ló kàn.
Ẹ má jẹ́ kí jòsí lọ wọ aṣọ blue, ẹ ṣàánú àjíà. Ẹ dábẹ̀ẹ́ kájíà.
Ó gbọ́dọ̀ bò káìdì aṣọ ẹ̀jẹ̀.
Jesus is Lord yìí.
Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi, abẹ́ mi ò tí ì jiná o.
Àwọn tó ń ṣe nígbà yìí wọ́n wọn tó wọ́n fẹ́ fẹ́ wọlé ọkọ o.
Abẹ́ mi ò tí ì jiná o.
Nínú ayé o, nínú ayé,
Má
mo ti kìlọ̀ fún youth leader kó má fẹ́ jòsì. Ojú yẹn ti fọ́ ìlú sí ọ̀nà kò bá jòsì.
Tó bá choose road kó lọ bí kọ́ lọ.
Àti ẹ fi wọ́n lẹ̀, ẹ mọ̀ pé wọn kì í ṣìpẹ̀ bá kú ké.
Wọn ò ní sọ pé kọ́mọdé má jẹ́ kó má ti lè dá kó pé.
Gbogbo èyí tẹ́ kí kọ́ máa fẹ́ nìsí àjà ojú ojú ìkànnà fi ń wòyìn. Èmi nìsí àjà ti bá mi jà. Wọ́n ti bá mi jà ní lórí ọ̀rọ̀ pé mo ní kọ́ máa fẹ́ tó.
Youth leader, ẹ má dáhùn, ẹ má dáhùn.
Wọ́n ní nínú ayé mo máa block ẹ. Mo máa block ẹ, ò fẹ́ kí n lọ síbi ìṣerere mi. Mo yà gbẹ̀mí dákẹ́.
Kò sí òtẹ́rù wọn gbé.
Ẹ má jẹ́ ká yá.
Kò sí òtẹ́rù wọn gbé. Ọmọ títà fẹ́ lọ pa ìjòsí kú nìyẹn táwọn náà fẹ́ lọ fẹ́ jòsí.
Àjà ọmọ kú.
Ẹ yẹ kí n sọ kọ́kọ́ fún yín. Gbogbo yín lè jẹ́ kí n lórí ọkọ.
Ọwọ́ ẹ̀ ti bọ̀ bó. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti fọgbọ́n sọ fún pé Èkó Èkó náà ni wàá padà padà sí o. Ó ti polówó Èkó fún o, ó ti lẹ́kọ̀ọ́ dá o.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó kú lọ́jọ́ kìíní, òun máa gbé wá sàbújá, òun máa gbé kìíní.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti lẹ́kọ̀ọ́ dá o. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti ní Èkó Èkó èyí dàbí kóun náà máa gbé lẹ́kọ̀ọ́ o.
Ó ń tọ́ ni. Ó ní àwọn padà lọ sí Kòròdú yẹn. Àwọn bọ́ìsì yẹn, ìwọ̀n ọmọ dáadáa ni wọ́n.
Àwọn ti sọ fún pé ó lóun lọ sẹ́kọ̀ọ́. Olóòjọ́ ó ní they are good in Lagos. Ah, it's as if I want to go back to Lagos. So kí ló ń sọ fún nìyẹn? Ó ti sọ fún ọgbọ́n sọ fún náà pé na Lagos. Èkó náà ni wàá padà padà sí o.
Sùúrùlérè Èkó ni, Bàdágìrì Èkó ni, Ìkòròdú Èkó ni.
Ó ṣẹ̀ wọlé ní àjẹ́ àbí. Èmi náà ti gba notification yẹn.
Jésù èmi náà ti drop ṣá.
Ó ti dà, ó máa ti drop. Ẹ ṣé, mo dúpẹ́.
Àtọ́rí access náà mo ti sọ.
Ẹ mọ̀ pé Jòsí ó ti ba Ìkòròdú jẹ́, ó ní àwọn ọmọ Ìkòròdú jẹ́ ń jẹ́ rẹ̀. Báwo ló ṣe máa padà sí Ìkòròdú? Nǹkan tí mò ń bi yín nìyẹn. Ah.
Ó ní Ìkòròdú, they are dangerous. Inú mi dùn bó ṣe bà wọ́n jẹ́ yẹn, ṣe báwọn ló ń sọ wọ́n sí. Wọ́n kì í bá wọn bẹ̀bẹ̀, Oríyọmí kì í bá wọn Ìkòròdú bẹ̀bẹ̀ pé káwọn èèyàn wá ra bẹ̀ ń bẹ̀. Ṣùgbọ́n tún wá lọ sọ pé wọ́n dangerous tó táwọn èèyàn bá gbọ́ báyìí pé wọ́n fẹ́ lọ ra lẹ̀ Ìkòròdú.
Ó ní kó má lọ Ìkòròdú o.
Owó ló wọ alẹ́ kó gbọ́ platform tó lọ yẹn, wọ́n ti dárò ẹ̀, kò sẹ́ni tó ń dáwó fún mọ́ ló ṣe tún gbọ̀nà Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ. Kò dẹ̀ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kì í dáwó fún yàn.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà máa gbowó, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà ń gbowó jà.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gbowó o. Ó ṣàlẹ́yìn kankan tó pe Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó ní we want justice. If you want us to contribute money, mo lọ ti dé o. Owó tó fi báyé jòsí jẹ́ nìyẹn o.
Mọ́mì, ẹ gbàgbé ẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wo tó jẹ́ pé tẹ bá fẹ́ comment lọ́dọ̀ ẹ lọ wo ẹ tó bá ti ṣe kúrò, ẹ lọ comment ẹ lọ àwọn bàbá Mohbad, dọ́là ló gbé síwájú, ẹ máa sanwó pàtó ti fẹ́ comment.
No, not because of Baba Mohbad. Bóyá èmi ti pè sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lẹ́ẹ̀mejì dáadáa ní lórí ọ̀rọ̀ Baba Mohbad yìí. Mo ti kọ́ wọlé síbẹ̀ lẹ́ẹ̀mejì. Ó gbé, yes, lẹ́ẹ̀mejì.
Orí mo kò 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 gbé.
Èmi kọ́ mo tẹ̀ ní luck the first day. Èmi ni mo kọ́ tí mo sọ wípé kó lọ tó bá mọ̀ pé òun fẹ́ ṣe kinní, kó tún wá Very Dark Man, pé Very Dark Man ló òun ní kó bá wa wá ẹni tí tó bá jẹ́ bàbá Liam. Òun ló sọ, òun ló ní ọmọ àlè ní Liam, kó bá wa pé Very Dark Man náà. Mo pè ní first day, mo tún pè ní the third day, ó dẹ̀ wọlé.
Àfi nọ́mbà kòkòkò.
Èmi nílò.
Ṣé Nàìjíríà lẹ wà mọ́?
No, UK ni mo wà.
UK ló wà.
UK ni mo wà. Mo dẹ̀ pé wọlé.
Fans mi ni wọ́n lórí Facebook, UK ló wà.
Mo fẹ́ pé kò fẹ́ try.
Gbogbo àwọn nínú ayé Gbogbo àwọn nínú ayé, gbogbo wọn àti Facebook lọ ti wà.
Mo takú sí fóònù.
Gbogbo yín Facebook lẹ ti wá sí TikTok.
Ṣé mi?
Mo ní gbogbo yín Facebook lẹ ti wá sí TikTok.
Nígbà tẹ́ kì í ka comment wa mọ́ ní Facebook tó ní wọ́n gbé TikTok rẹ̀ ń jẹ́ lọ. Èmi náà dáadáa torí ti yí gan.
Èmi ni mo jẹ́ káwọn ẹlòmíì gan lọ sí TikTok.
Ẹ wo, èmi tó fúnra mi mo fi sá Facebook, àwọn ará Facebook tún ti miss mi pa wọ́n.
Ẹ nínú ayé rẹ̀ sá lọ, èmi àti nínú ayé rẹ̀ ládé bíbá yìí o.
Wọ́n máa tag mi ní nínú ayé. It's been a long time. But please o, I don't need Facebook for you. Nothing is happening there again. TikTok is life.
Program tí mò ń ṣe gan, àwọn èèyàn ń pè mí. Ṣe rọrọ̀ wù mí? Mo sọ fún music teacher mi lẹ́nìí, ó ń sọ kankan fún mi, mo wá play nǹkan kan wá ní, ó ní mo ti fẹ́ gbàgbé. Mo ní má bínú, mo lọ́rọ̀ Mohbad ti kó sí mi lórí. Mo ní because mo ní gbogbo ara mi ni mo fi wọ̀rọ̀ Mohbad yìí. Mo ní ó weigh mí down, mi lè ṣeré o pẹ̀lú ọ̀rọ̀ even school gan, ó weigh mí down gidi. Tòwó kan dùn mí pé báwo lẹ ṣe máa bully ọmọ kékeré bí eléyìí. Mo ṣe ń get ara mi padà láti ìjẹta ní báyìí, mo ṣe ń rọra múra mi padà nígbà tí mo ti gbọ́n tuntun bẹ̀rẹ̀. Ìyá Kúdí sọ fún pé wọ́n tún wọ́n kàn dé sílé bàbá Mohbad.
Nínú ayé òní òṣò.
Wọ́n tún sọ pé aṣọ pé ó ní ilé ìbàbá yóò dáa pé ilé relative wọ́n ti wá lọ ṣe kínní.
Orí ẹ̀ ló burú, olòṣì. Ilé bàbá ẹ̀ ò dá, ilé relative lọ lò, kò dẹ̀ lọ́kọ́ lè mí fún wọn.
Ó nílé bàbá Wùmí ò dáa, ó nílé relative kan náà wá lọ lò.
Wọ́n ṣàríbi lò.
Ìmọ̀ DJ, ó ní bàbá Mohbad gbé DJ dání ládùúgbò gbogbo àwọn olórin tó gbọ́rẹ̀ Mohbad yẹn fún ọ̀rọ̀ olórin gbogbo, bàbá Mohbad bá wá gbé DJ dání.
Ẹni tó ti síwín.
Wà tí gbogbo wọn wà pátápátá, oríṣiríṣi ọ̀rẹ́ gbogbo wà ní.
Bàbá Wùnmí ò nílé ló jẹ baálẹ̀, àbí kò mọ̀ pé ilé ọba la ti wá, olóyè ni wá. Ẹni tó ṣì èrè kó ilé wọn ọ̀dà, kó lọ wo, kó lọ tukọ̀ àṣì èrè. Ṣé tálákà joyè ni?
Má dá o. Torí pé òun powó ọmọ èèyàn kú, ẹ̀dẹ̀ ń bu àṣàyà Mohbad fúnra ẹ̀, ó lóun lòún mà bí Mohbad, òun ló bí nǹkan ẹ̀ bẹ́ẹ̀ sá bẹ́ẹ̀ fò. Àwọn ọmọ jòsí tó kù náà á máa fi eléyìí kọ́gbọ́n náà báyìí pé ọlọ́mọ jẹ́ kí nǹkan kan ṣe wọ́n ò pé tí nǹkan bá ṣe wọ́n náà bí bàbá wọn á ṣe ṣe náà nù. Àbẹ́ ẹ̀ mọ̀.
Èèyàn burúkú ni bàbá yẹn.
Lójú ara jòsínsìn, ó fi ọmọ 10 sílé, ó lọ lé ẹyọ kan, ó pa àwọn 10 tì. Kò tó àwọn yẹn báyìí látijọ́ abẹ́rẹ́ látijọ́ tó ti ń rìn káàkiri, kò tó àwọn yẹn, ó lóun wá justice kiri.
Justice wo ló ń wá?
Ẹ ṣe mọ̀ pé
Owó ló ń wà.
Morning, I go to Bruno house. It was David. Don't want to talk to Bruno.
Òun wá justice, òun wá justice, ó fọ ọmọ 10 lẹ̀ lé, ó rìn kiri, kò lọlé látijọ́ yìí. Ẹ̀wọ̀n àtijọ́ tó ti wà lórí ìrìn, bóyá ní ìyàwó àtọmọ, bóyá ló mọ bó ṣe ń jẹ.
Gẹ náà a máa send sí wọn.
Méjì tó ń jẹ alẹ́ mi mú lọ sùn.
Ṣé ó ń tọ́jú wọn tẹ́lẹ̀ ni?
Òun ni mo ṣe sọ fún yín pé kò tọ́jú wọn tẹ́lẹ̀, so kò wà responsible láti ilẹ̀. Olórí burúkú dí.
Responsible láti ilẹ̀ náà.
Ẹ máa gbọ́, olórí burúkú Kúdí.
Ó kàn rí opportunity láti fún ọmọ ẹ̀
Olórí burúkú Kúdí, ó ń bí ìfúyà Mohbad ni ló ṣe ń bu. Ẹ lísìn, olórí burúkú Kúdí, ó ń bí ìfúyà Mohbad ní òun òbí ọmọ ológo, kò sí kò sí ìyá Mohbad ṣe fún. Tóun bá bí ọmọ ológo ni, tó bá kú mọ́ lọ́wọ́ ni kò ní máa bú ìyá Mohbad.
Mi ò tí ì rí eléyìí rí.
Spirit Mohbad ti tì í lọ sọ́dọ̀ Lizzy Anjorin, ìyẹn máa treat fọkọ̀pọ̀ ẹ̀. Spirit Mohbad ó ti tì í lọ sọ́dọ̀ ẹni tí ó ti tì í lọ sọ́dọ̀ Lizzy Anjorin. Ìyẹn máa sọ history ayé ẹ̀ fún.
Ìyẹn máa wá képè wá bà.
Ah, ìyẹn máa kó èpè tó yẹ kí ìyá Mohbad ó ṣẹ́ fún, ìyẹn máa bá ó máa rọ́ èpè fún òun àti àwọn ọmọ Spirit Mohbad ló ti lọ sọ́dọ̀ Lizzy torí ọ̀nà èbúdè ó rọra pẹ́ Lizzy látọjọ́ yìí, but spirit Mohbad yẹn ló ti lọ sí tó máa ti gba èpè yẹn, máa rọ́ èpè torí àtorí àwọn ọmọ ẹ̀.
Lizzy ti fún lépè láti fi jọ́ mẹ́ta. Lizzy Lizzy ti fún lépè láti jọ ìkò lè dáhùn.
Èpè tí yẹn bá
Tó bá bi de kó try.
Ẹni wọ́n ràn tí ò rí dání. Búkì lóun máa pick ìyá Mohbad up.
Òun máa find ẹ̀, òun máa beat her up.
Ìyẹn máa ya wèrè ń tiẹ̀ ni. Nǹkan tí ò lè ṣe lọ́dún 10 ló máa lóun máa ṣe lọ́jọ́ kan.
Kó lọ ṣe kó lọ nà ya Mohbad.
Ó kó ti báìbù pé ẹni tó bá ṣe kinní fóun. Mo wá rò pé ṣé lady yìí gbádùn báyìí ṣá?
Sister Adeola, Bukky is just making mouth.
Kú ni àbẹ̀wò ni ẹ tó bá gang up lé ẹ lórí? What is your own? Ṣé wọ́n lọ́mọ ẹ kú wọ́n ni ìyá Mohbad ni? Ìyá Mohbad
Àní Bukky ti ń sínwín, Bukky ti ń ya wèrè.
Ó ti ya wèrè, kò gbádùn, kò gbádùn rárá.
Tó ń gang up lérí ọmọ ọlọ́mọ á ṣẹlẹ̀ sí. Ohun tó ń gang up lérí ọmọ ọlọ́mọ máa ṣẹlẹ̀ sí.
Bíbélì mi ti ní ẹni tó bá tó àwọn tó bá gang up lóhùn lórí ní kinní kan máa ṣe.
Lollipop Josi lọ ọ́zù ni.
Ṣé mọ̀ nǹkan tó ń sọ ṣá?
Ó dà bẹ́ẹ̀.
Ṣé wọ́n lọ́mọ ẹ kú ni? Ṣé wọ́n lọ́kọ ẹ kú ni? Wùmí ò quote Bible yẹn pàwọn tó gang up léhùn lórí. Ìyá Mohbad ò quote Bible pàwọn tó gang up léhùn lórí. Wọn Mohbad gan-an ó sì tọ́ sí lẹ́nu pàwọn tó bá gang up léhùn lórí.
Ẹ ní sùúrù.
Èwo ni ti tiẹ̀?
Ẹ jẹ́ kí n explain fún yín. Ibi tí Bukky lọ kọ́ nìyẹn. Ẹ jẹ́ kí n já yín tán. Bukky ó fi pé Kúdí ló jẹ́ káwọn bàbá Mohbad má wá sọ́dọ̀ òun mọ́. Kúdí ti kó gbogbo àwọn èèyàn sọ́dọ̀, gbogbo àwọn èmi làyà àti àwọn ẹni òfò, ẹni àdánù. Ọ̀dọ̀ Kúdí ni gbogbo wọn wà tó ti ń grant interview. Torí àwọn ọ̀rọ̀ wèrè tí Bukky sọ, wọ́n ti sá fún.
Okay. So wọn ò jọ ṣe mọ́ báyìí.
Wọn ò jọ ṣe mọ́. Ó wá believe pé wọ́n gang up lóru lórí. She has added ya Mrs. Orios. Kí ló tún ní ìyá Mohbad ṣe báyìí?
Kí follow wọn rárá àtọ́ mi tẹ̀ kí
Bukky apààyàn, ó tún fẹ́ pàyà Mohbad. List Bukky ti pé 30 o.
Ọ̀rọ̀ ẹ̀ wà ó wà disgusting, so I don't always listen to her. Even
Ẹ rí pé kò kí ní viewers, kò kí ní like, wọ́n ṣí ẹ̀ mọ́.
Kúdí yẹn.
Bukky ò kò, ó ti fi irọ́ kún jù. Ariwo wèrè ẹ̀ dẹ̀ ti pọ̀ jù, irọ́ ti pọ̀ jù.
Irọ́ ti pọ̀
Ariwo ẹ̀ ti pọ̀ jù.
Gbogbo nǹkan tó ń sọ irọ́ ni, kò sóòótọ́ kan ń bẹ̀. Kò sóòótọ́ kan ń bẹ̀, irọ́ ni kù wá.
Á dẹ̀ máa fọwọ́ sọ̀yà ní "With my full chest. Am I communicating?"
Full chest orí burúkú wo.
Adẹ̀ ló èmi ò kí parọ́, èmi ò kí parọ́. Àwọn èèyàn ṣe wá wà, ó ṣe wá wà báyìí.
Daddy wa King White, ẹ káàbọ̀, mo rí yín. Ẹ bọ́ọ̀sì mi lórí WhatsApp sir. Daddy wa, àwọn ọlọ́mọ kígbe mọ́mì ìwọ, èmi náà máa ń pè wọ́n daddy wa. King White, ẹ bọ́ọ̀sì mi lórí WhatsApp. Ṣẹ́rí all these people.
Báwo fìlà dónádé tó rí o, ẹ̀kọ́ ṣe jù fìlà yẹn fẹ́ tó dá wọn lówó àti mẹ́ta.
King White, ṣuṣu lẹyẹ funfun lẹyẹ ń ṣu, mo rí yín bàbá mi. Ó kàn sọ nonsense ni, ó fẹ́ wà relevant. Tó o bá rí ṣò ṣe mọ́, just move on to another thing. Ọ kó máa sọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, the same apọ́kẹ́jẹ́ àṣà náà. Jẹ́ kí jẹ́ ń wò bóyá mo lè wáìnì Bukky kó wá pariwo lálẹ́. Èmi lọ sùn, ẹ jẹ́ kí n tètè lọ sùn, èyí tó kù dọ̀là. Ah, Ìyábọ̀ Òjó wà online.
Ah ah, lórí Facebook.
Wa bá ṣe ń bẹ̀ yín sí, kó má di pé tó bá dọ̀là yín lẹ́ máa máa bẹ̀ wá o, kó má di pé ẹ̀ lẹ́ máa máa bẹ̀ wá o, àti ń bẹ̀ yín báyìí o, ẹ ṣàánú wa o, ọmọ yìí ẹ bá ẹ wá o. Industry dá sí àwọn bàbá oníbàbà, àwọn ọkú, àwọn ọmọ níyà, àwọn ọmọ sílé tó lè lọ ṣe fẹ́ dá sí, ṣé wọ́n fẹ́ dá sí.
Ah, olórí burúkú ni, olórí burúkú.
Ṣé wàá kọ́?
Okay, King White, ẹ jọ̀ọ́, ẹ bá mi send message yẹn. Mo ti ń try ẹ látàárọ̀. I don't know what is happening to my WhatsApp. Bóyá mo dẹ̀ lọ fi sí other number yín tí mo store ni. Ah, ọmọ Yemi Arámidé, ẹ máa ti mí sí, ẹ máa ti ṣe wòlímọ̀ fún Crime Boy. Crime Boy yá, ó ti jẹ́ wòtòwòtò. In fact, èní ìdùn, ẹ lọ wo show wa ta kọ́kọ́ ṣe lórí Facebook, then kẹ́ wo ní bíbá yìí náà. Ẹ̀yin tèmi, Sister Mọ́lára o, àǹtí ní mọ́tà, ẹ jẹ́ ká lọ sínú WhatsApp, ká lọ máa ṣèké wa. Èmi ti fẹ́ lọ sùn, èyí tó kù dọ̀là, ó ti rẹ mọ́mì yín.